Bisimilahi rahman rahim.
Bismillah ta'ala.
Mo bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run Ọba Arahman, ọba àjọkẹ́ ayé, Rahimi ó dàlẹ́ kìyàmà.
Kábíyèsí. We begin the name of Allah, the most gracious, the most merciful.
Mo fẹ́ bá gbogbo àgbáńlá ayé sọ̀rọ̀, kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo ayé mo fẹ́ bá sọ̀rọ̀, kí Lárúbáwá ó gbọ́ kó mú tiẹ̀ dání, kí elédè míì ó gbọ́ kó mú tiẹ̀ dání, kí general language tá ń pè ní British kí wọ́n ó gbọ́ kí wọ́n náà mú tiwọn lò. Láì wá lò ó, àlè rọ́nà lọ.
Allah Akbar. I am addressing the whole world, the black and the white, the Arabs, all the nook and cranny of the world, all of you, I'm addressing you. You have to obey the commands of your Lord if you want to live in peace and tranquility.
Kí ló fa ìfẹ́ bá gbogbo ayé sọ̀rọ̀? Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Irú tó ṣẹlẹ̀ yìí, láti ìpìlẹ̀ ayé ni Olúwa ló dá láti lè fi ṣe àdánwò fún wa.
Allah Akbar. Allah Akbar.
Ká wo tani nínú yín òun ti mọ̀ á nínú ẹni tí ó tàpá sófin òun nínú yín.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n ó fẹ́ fi wá hanra wa pé orílẹ̀-èdè báyìí, ariwo lásán ni wọ́n ń pa, wọn ò sí òun Ọlọ́run ọba tó dá.
Allah Akbar. And you see what is happening now. Allah has already predestined at the beginning as a scourge and as a trial for the human to show the people of the world that they are just mouthing the worshiping of Allah. They say it in their mouth, but they are not worshiping Allah. Their hearts are far, far away from worshiping Allah. They claim to be believers, but they are not believers. When they are tried, they fail to observe the limits of their Lord.
Wọ́n ní orí ń fọ́ lágbájá, wọ́n ní kán gbé lọ sí hospital, dókítà wa ní kán gé orí rẹ̀ wá. Mo fi ń béèrè question lọ́wọ́ ará ayé ni o. Dókítà ní kán gé orí rẹ̀ wá, síta bá gé orí rẹ̀ wá ní wàá gbádùn orí fífọ́.
Allah Akbar. And you see, this is the disease from Allah as a scourge on human being. And you see, you seek for solution from Allah. When you say we should not call upon Allah, whom do you want us to call besides Allah? The similitude is that one that is suffering from headache, and the doctor said, "Go and behead him." That is not the solution.
Tiwa kọ́ là kọ́kọ́, tiwa sì kọ́ ní ó gbẹ̀yìn, òmíì tó ń bọ̀ lẹ́yìn eléyìí bẹ́lẹ̀ bá tún lọlẹ̀.
Allah Akbar.
Àtọwọ́ rẹ̀ ló ti wá, òun náà sì lè ká máa kígbe pé.
Allah Akbar. Our own trial is not the beginning, it will not be an end. Another trial is coming, and we should call upon Allah. We must not call upon anyone besides Allah.
Èyí tó lùwà wa mú wá yìí, ó fẹ́ fi wá hanra wa, ta ló ń sin òun Ọlọ́run ọba, ta ló dáhùn mọ̀, ta ni ò dóhùn mọ̀ ni.
Allah Akbar. The trial that Allah has brought to us is to make manifest who among us is serving Allah in truth, who is paying the sincere devotion to Allah, who are the one that are deceiving themselves, that are hypocritical, calling themselves believers, but they are not believers.
Bẹ̀tẹ̀ wá ní ká máa ti mọ́sálásí, ká máa kójọ papọ̀ síwájú ọba tó má dánwò wá, wájú táwa lè fẹ́ sá lọ.
Allah Akbar. When you say, do not gather yourself in the mosques, do not stand before Allah in rows, do not praise Allah, do not invoke Allah, whom do you want us to call? Where do you want us to go beside the front of Allah, the one, the source of all our problem, the one who has solution for our problem?
Ìgbà tó lù àmì mú disease wá sórí ilẹ̀, tẹ́ ẹ wá ní ká tilé ìjọsìn rẹ̀ pa sójọra wọn.
Allah Akbar.
Ẹ wá ní ká máa bomi sanwó, omi tá ń bù sanwó, ta ló dá?
Allah Akbar.
Ta ló ní omi tẹ́ ẹ máa fi fọwọ́? Mò ń béèrè lọ́wọ́ yín ni.
Allah Akbar.
Oògùn tẹ́ ẹ fẹ́ já, tẹ ewé àti egbò tẹ́ wà tẹ́ ẹ máa fi lò fún ohun tó ń ṣe yín ni, ta ló ní?
Allah Akbar.
Hábà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, ẹ padà wálé, ẹ wá sí lọ́wọ́ báyìí.
Allah Akbar. When Allah has brought the disease on you, you see, you have to call upon Allah and you should follow Allah. When you say they should not serve Allah anymore, whom do you want them to serve? You say they should be washing their hands, they should practice personal hygiene. I'm telling you, oh, the water you are using is from Allah. When you say they should use medicine, whatever medicine you have, the root And the leaves that you are using as medicine, they are from Allah. Why don't you invoke Allah who has brought the disease to you, who has the cure for all diseases? It is incumbent on you to obey the commands of your Lord.
Ọlọ́run á ní fún yín nímọ̀ràn, ará ayé, èmi ni mo mú disease wá.
Allah Akbar.
Gbàdí ó sì mú wá ibi tó ti ga bẹ́ẹ̀ mo ti gbé kẹ́bà lè mọ̀ pé mi ni mo wá ń fleet ẹ̀ káàkiri orí ilẹ̀. Ntẹ́ ohun tó wọlé wá bá yín tẹ́ ẹ̀ fojú rí. Irinṣẹ́ wo lẹ̀ ní ohun ìjà tẹ́ ẹ lè fi jà? Ṣebí téèyàn bá lè yàn máa wá shoot.
Allah Akbar.
Ṣebí téèyàn bá lè yàn máa yìn nípa. Ṣebí téèyàn bá lè yàn máa fi lè yàn máa ju pọ́ǹpù sí lára.
Kábíyèsí Ọlọ́run.
Ará Nàìjíríà, ẹ̀ ronú ni abẹ́ ronú ayé tẹ́ ẹ kólé yẹ̀ ò jẹ́ ẹ gbádùn.
Allah Akbar. And you, the people of the world, Allah has brought the disease and it's brought the disease from the higher. You see, all of you, you should know this is from Allah, the trial from Allah. You see, the disease that we are talking about is something you cannot see. You cannot combat this with the weapon you are. You cannot use ammunition to cure this. This is enough to show. This is from Allah. You should meditate upon this. You repent sincerely if you want solution from your Lord.
Ikú tẹ́ ẹ fẹ́ kó pa yín látara disease tí mo dà kalẹ̀ sórí ilẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ni ẹ̀ ń tanra yín jẹ ní iye ẹ̀mí tí mo kọ́ fún pé yóò bá lọ náà ni yóò bá lọ.
Allah Akbar. Say the death from which you flee, you are running away from death. I'm telling you, when Allah has brought the disease, the number of people Allah predestined to die will surely die. No matter how hard you try to run, you cannot run from Allah. When Allah predestined the time of your death and the source of your death, you will surely die according to the will and plan of Allah.
Ìjọba, ẹ ronú, ẹ wá àwọn èèyàn gidi lónímọ̀ràn, ẹ wá àwọn olùbẹ̀rù Ọlọ́run bá sẹ́gbẹ̀ẹ́ tí ẹ máa fi ọ̀nà àlìkíyámà hàn yín tẹ́ fi ní ṣìṣe láyé.
Allah Akbar. Your government, you should think deeply. You should seek advisors among the pure people, the righteous one. You should get your advisors from those that are believers, those that are Allah fearing, so that you may not lead yourself astray, so that you may not go wrong before your Lord.
Gbogbo àwọn tẹ́ ẹ kó rọ́nà lónímọ̀nà, tẹ́ ń pè ní pásítọ̀, tẹ́ ń pè láàfáà, àwọn oníṣìnà ènìyàn, àwọn ọ̀mùtí ènìyàn, àwọn apààyàn ènìyàn, àwọn oníjàmbá ènìyàn, àwọn oníta tẹ́tẹ́, àwọn tó ń ta tẹ́tẹ́ káàkiri kọ̀rọ̀ ọ̀nù yàrá wọn, tẹ́ ń pè lólú, tẹ́ ń pè ní onímọ̀, ìṣìnà ni wọ́n já sí fún yín tẹ́ ẹ bá
Allah Akbar. Allah Allah Akbar. All the malice or the pastors you take as your advisors, they are those idol worshippers in secret. They show themselves as malice in public, but they are idol worshippers in secret. They show themselves as believers in public, but they are adulterers, the fornicators, and you see they are gamblers, drinkers of intoxicating liquor. They are doing wrong before Allah. They are not good advisors to you because they are not Allah fearing. You should look for good advisors. Those are the Allah fearing. If you do not want to lead yourself astray.
Wàyùnàbí òkú bímọ kóńtù tá a màlúù irú ìmọ̀ràn tó fún governor, irú ìmọ̀ràn tó fún president, àfa, wòlíì, olóhùn fún ọ nírú ẹ̀ bọ́ ọ ṣe ṣe é sí tó wá di àṣẹ, tó wá di pé ilé ìjọsìn tọ́lọ́run Ọba lè wá kó pópó tì.
Allah Akbar.
Ẹ̀dẹ̀ lẹ́hìn wá wòsàn.
Allah Akbar.
Ẹ̀ rí pé ń tara yín lágbàáyé.
Kábíyèsí Ọlọ́run. Allah will surely tell you the thing that you did, wrong advice that you give to the president, wrong advice that you give to the governor. Allah will surely show you. And you say you are looking for solution, you are looking for the cure, but you put the churches and mosques on lockdown. That is not the solution. You should invoke Allah who has brought the disease to you. That is the solution to you.
Mo ṣàlàyé ẹni àfa lágbàáyé láti fa tí àdékúlé àwùjọ bìrábì náà sì kọ́ wá fi hàn mí ibi tọ́lọ́run bá mi sọ pé bírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, mọ́sálásí ni kí wọ́n ó tì pa.
Allah Akbar. I challenge you, malice around the world. Show me the chapter and the verse in the Holy Quran which has authorized you to put mosque on lockdown when you experience such disease and the virus is there, combat and waging war against you. What you should do is to put mosque on lockdown. When you experience any plague, you should put mosque on lockdown. Show me the verse, show me the chapter in the Holy Quran which has authorized this.
Bẹ́ẹ̀ ni mo lè fi hàn yín láì mọ iye ọ̀nà nínú Al-Qur'ani.
Bírú rẹ̀ bá ṣẹlẹ̀, ọba àṣọ ní tó mú wá ní kẹ́ ẹ máa kígbe pé.
Allah Akbar.
Àní ẹ gbọ́dọ̀ léèyàn jáde kúrò ní mọ́sálásí.
Kábíyèsí Ọlọ́run.
Ilé Ọlọ́run ọba ní mọ́sálásí. Ẹ gbọ́dọ̀ léèyàn jáde kúrò ńbẹ̀ yìí. Tẹ́ ẹ bá dẹ̀wò, tẹ́ ẹ bá mú jẹgbẹ́ láyé, ẹ lè mú jẹgbẹ́ nu kòtò.
Allah Akbar. I challenge you. Do not chase people away from the house of God. Mosque is the house of God. Church is the house of God. Do not chase people away. If you do it and you say you think that you've gone scot free in this world, you cannot escape the wrath of Allah in this world. You cannot escape the wrath of Allah in the hereafter. You cannot go scot free. No one will escape from the hands of Allah.
Àwọn àwọn wíyẹn wá ní pé àwọn ará Mọ́kà náà ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ará Mọ́kà ò ní wọ náà ni.
Allah Akbar.
Ọ̀ káyà Al-Qur'ani ní àfa àlèmáàmù àlè àràbí wà ṣe dàdúrà kúfùrù ọ̀rí bẹ́ẹ̀ ni bí ọ̀nà márùn-ún pé gèfèrí lábọ́wá ló gbóná jù.
Allah Akbar.
Orílẹ̀-èdè wo ni bọ́mọ bá kú àbí máàm tó bá bí ọmọkùnrin tó yẹ pé obìnrin ni máa ń wá tó wà lọ sí lóye mẹ́sàn-án méjì, Lárúbáwá jẹ́ number one.
Allah Akbar. When you say the Arabs did the same thing, but I'm telling you, Allah did not tell you Arab will not enter hell. And it is said in the Holy Quran, in many verses, many chapters in the Holy Quran, that Arabs, they are worse in unbelieving, they are hard-hearted, they are rebellious against the words of Allah.
Yá ayyuhal ladina amanu, mo pè yín tẹ́ ẹlẹ́gbà mi gbọ́ lọ́kùnrin àti lóbìnrin, mo pè lódodo Ọlọ́run ọba yín lẹ́lẹ́gbà gbọ́.
Inshallah.
Ìsánù díyà lí sọ̀láti mi yawmal jumu'ati tabiru.
Allah Akbar.
Ọlọ́run tóbi.
Kábíyèsí Ọlọ́run.
Ìsánù díyà, tẹ́ ẹ bá gbọ́ ìpèpè lìsọ̀láàtù fún ìrun kíkí, yawmal jumu'ati, ọjọ́ àkójọpọ̀.
Allah Akbar.
Ó ní àkójọpọ̀ ni wọ́n ní àfọ́ká.
Kábíyèsí Ọlọ́run.
Àṣẹ ọba tó dá ayé lélẹ́yìí, ẹ wá pa mí kí n máa lọ.
Allah Akbar.
Bọ́ ọba wa pa mí tán, bí bàbá bàbá yẹlá ìyá rẹ̀ gbà ran ìran kẹrin karùn-ún lọ́ba á fi jọ tọ́jà kù tẹ́ ó wà pé tọ́ ní kú.
Kábíyèsí Ọlọ́run.
Tẹ́ wọ́n rán ọ létí, bọ́ ọba wa pa mí, Ọlọ́run á ní mi wá tún sòkú ọ̀fun mi nísìnyí nù.
Allah Akbar. Oh, you
Àwa tó ń yan àwọn míì tí ó tún máa pariwo bí mo ṣe ń pariwo fún yín.
Allah Akbar. Oh, you who believe, when the call is proclaimed to prayer on Friday, the day of assembly, Allah said we should assemble. Allah does not say we should scatter. Come and kill me. Whatever you want to do, do your worst against me. When you kill me, do not die. Even if your forefather did not die, do not die. But I'm telling you, when I'm killed, Allah says, I'm not there. Allah keeps me somewhere where He provides my sustenance. But you shall surely die. You shall surely be called to account the day of resurrection.
Àá, lèmọ́mù ńlá ni, lèmọ́mù rátìbí ni, lèmọ́mù kéékèèké ni, lèmọ́mù gbogbo Nàìjíríà ni, tó o bá support kan ti mọ́tà sí, olórí burúkú ni ọ́.
Allah Akbar.
Ọ́ dẹ̀ ṣòfò lálìkìyàmà.
Allah Akbar. And you, malice Imam, the highest Imam, the lowest Imam, all of you who support putting us on lockdown, you are the wretched ones. I'm telling you, you will be in loss the day of resurrection. You shall surely be cast in hell because you transgress the bounds of Allah.
Ọlọ́run wá ní fàásà, ẹ yára fi ń tọ́ ṣe kalẹ̀, fàásà ila síkìrì láì láti lọ síbi ìrántí Ọlọ́run.
Allah Akbar. And you should hasten and leave whatever you are doing. Leave off your businesses, leave off your traffic, and you should hasten to the remembrance of Allah. You should answer the call of Allah. The day of assembly, make sure you attend Jummah service. This is the command from Allah.
Wọ́n sáré lè bẹ́ẹ̀ hà fi títà sílẹ̀. Bọ́ọ̀ bá jẹ́ oníṣẹ́ ọwọ́, fi iṣẹ́ rẹ sílẹ̀ lákòókò òjìmọ̀. Bọ́ọ̀ bá jẹ́ oníṣòwò, fi òwò rẹ sílẹ̀ lákòókò òjìmọ̀. Dáàlì kan ìfitítà àti rírà sílẹ̀ yìí, háìrù làkún oore rẹ̀ ìwọ lọ ní fúnra rẹ̀.
Allah Akbar. And you should hasten earnestly to the remembrance of Allah. You should leave off your businesses, leave off your work, whatever you are doing, you should leave them and you should hasten earnestly to the remembrance of Allah. This is good for you.
This is best for you if you really know that Allah has the reward. Our reward is eternal life. If you want to gain eternal life, leave off your businesses, leave off your traffic, leave off your work, and you should hasten earnestly to the remembrance of Allah.
In kuntum ta'lamuna, bí mo bá fara mi mọ̀ ọ́ débẹ̀. Wọ́n lọ lórí rẹ̀. Ìdàkejì rẹ̀ ni pé bọ́ọ̀ bá wá fi sílẹ̀ tó bá wá takú bí ibi ìdí rẹ̀ wọ́n lọ́ọ́ forí ara rẹ̀ fà.
Allahu Akbar. You should leave off businesses, hasten earnestly to the remembrance of Allah. If you know the greatness of Allah, if Allah has made Himself manifest to you, the reward is for you if you obey the commands of Allah. But you will surely be in loss if you reject the commands of your Lord.
Àyà ẹlẹ́ẹ̀kẹwàá, faiza kuliyati salat, ìgbà tí ìmáàmù bá parí hútúbà, tẹ́ ẹ parí ìjọsìn lọ́jọ́ Jímọ̀, fantansiru fil ardi, ẹ fọ́n jáde.
Allah Akbar.
Ẹ fọ́n jáde ní mọ́sálásí, ọ̀pọ̀lọpọ̀ sẹ́nu òwò títà àti rírà rẹ̀.
Allah Akbar. When the prayer is finished, when the imam has ended the preaching and the prayer is finished, then you may disperse through the lane, seek the bounty of Allah, go to your businesses, go to your traffic, go to your work, and continue your work.
Àwọn aláwo tá a fi jẹ lè máàmù, àwọn aláwo tá a fi jẹ pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, wọ́n àti ìgbófin kalẹ̀, wọ́n ti sọ̀pọ̀ àwọn gan náà dá a lẹ̀.
Along. And you see them, they are cult members. We have made them imam. We have made them al-haja. We have made them pastors, the reverend. They support to put the house of Allah on lockdown, put the mosque on lockdown, put the church on lockdown because they are unbelievers.
Ṣùgbọ́n èèyàn ọmọ Ádámà, èṣù ti lù yín ní gbàǹjo níwájú ara rẹ̀, ọwọ́ rẹ̀ ti bà yín níwájú ọba tó dá yín.
Allah Akbar. You children of Adam, you have been overwhelmed by Shaitan.
Wọ́n ìsára tìjára tá, ṣùgbọ́n ẹ bá ti fojú kó wò, tẹ́ ẹ fẹ́ sọ sísì di mílíọ̀nù, tẹ́ ẹ bá ti fojú kọ ọrọ̀ ajé ti sẹ́ àwọn làwà àbí ìmọ̀ eré bọ́ọ̀lù.
Allah Akbar.
Wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù ní National State Stadium, wọ́n á bọ́ sọ́jọ́ Jímọ̀, kò sí ní tó kàn án pẹ̀lú Jímọ̀. Ibi tó ti lọ tó nígbà kọ́bọ̀ tó ti ṣọ́ọ̀tì ibẹ̀ lọ́wọ́ adarí ẹsẹ̀ rẹ lọ.
Allah Akbar. But when they see some bargain or some pastime or some amusement, when you see business and they go there, they do not attend Juma service. When you see amusement or play, you want to watch football at the national stadium and you do not attend Juma service, that is your doings.
Ànfààlù ilé ha, ibẹ̀ ni wọ́n darí ojúgun wọn lọ.
Allah Akbar.
Ànfààlù ilé àtọkùnrin wọn àtobìnrin, ibẹ̀ ni wọ́n rọ́ gìrìgìrì lọ ibi eré rí ìtàgé wọn àkúnbẹ̀ bá mọ́.
Allah Akbar.
Lásìkò ìjọsìn Ọlọ́run ọba tó dá yín.
They disperse headlong to the amusement to play. During the Juma service, they do not attend Juma service. They should observe the limits of the law by worshiping Allah, the day of assembly. Yet they do not listen. They disperse to watch football. They disperse to watch amusement, to listen to play. They reject the words of the Lord.
Wọ́n tẹ́ra kúkà, wọ́n wá fi dé ànábì Muhammad kalẹ̀ sórí ìdúró.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n tẹ́ra kúkà, wọ́n fi ẹlẹ̀ sórí ìdúró níbi tó wà.
Kábíyèsí.
Wọ́n wọ eré rí ìtàgé lọ, wọ́n ṣe eré rí bọ́ọ̀lù lọ, wọ́n lọ meeting ní chairman.
Allah Akbar.
Wọ́n lọ sí meeting ní councillor, wọ́n lọ sí meeting ní honourable lásìkò ìjọsìn.
Allah.
Òfò ní gbogbo yín ó ṣe.
Allah Akbar. And they leave you standing. They do not observe the limits of the law. They disperse headlong to the amusement, to the play, and they attend meeting. The honorables, the councillor, the chairman, the governor, the senator, the president, they attend meeting during the Juma service. And you see, it will be a loss for you when you do not observe the limits of your law. When you attend meeting during the Juma service, it is a loss for you.
Àwọn tẹ́lẹ̀ kó kakọ̀ rí mẹ́ orí ìdúró ni wọ́n fi ọ́ lẹ̀ sí. Wọ́n máa rí lọ, wọ́n máa rí bọ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé wọn ò rí ọ. Èmi hòtẹ́ẹ̀lì ni ó gbà lọ. Ọlọ́run ní bí ìmá àbí má ń dà kólì wí fún wọn ìdá nábì Muhammad. Máa ń dẹ́lá ẹrù mi nàlẹ́ hawa. Ṣé tí wọ́n ò rí gbà lọ́dọ̀ ọba tó dá wọn, ṣé kò dáa ju eré àtàwàdà lọ ni?
Allah Akbar.
Sóòrì tí wọ́n bá pàdé, ṣé kò dáa ju eré àtàwàdà lọ? Ṣé kò dáa ju eré bọ́ọ̀lù lọ?
Allah Akbar. Kábíyèsí
Ṣé kò dáa ju eré ìtàgé lọ?
Allah Akbar.
When they leave you standing, they depart along to amusement to play. Allah says that which Allah has is better than any pastime nor bargain, any play and amusement. It is better than watching football. When you observe the limits of Allah, your attention service, the gain is better than the play and law.
Wallahu ọba aṣọ òun ni hairu rọ́ọ̀sìkìn, òun ló dáa jùlọ jùlọ láti pèsè fún ìfẹ́ dá. Ẹ̀dá kan ò lè pèsè fẹ́ dá kọjá ọba aṣọ tá a
Allah Akbar. Allah is the best to provide for all needs. Whatever you are looking for is with Allah. Allah alone can give you solution to your problem. Why don't you observe the limits of Allah in order to end the pleasure of Allah in this world and the pleasure of Allah in the hereafter?